Mò ń bọ̀.
Gbàtà mi, sílẹ̀kùn yóò.
Àbá Àyìnkẹ́, mọ̀ farabalẹ̀ fásó fẹ́ jálẹ̀kùn ni.
Ọmọ yẹn dà?
Ọmọ wo?
Sùkú ọ̀lọ́nà, jẹ́ kí n wọlé.
A ò lè sí wọlé o.
Kí ló dé, kí ló mi?
Ní sùúrù, àlọ́ ò lè wọlé.
Why?
Àyìnkẹ́, àní odó náà mi wọlé kú rẹ̀ náà mò ń kú lọ fa.
Kò yẹ.
Mò ń sọ̀rọ̀ ilé wa kan lọ́wọ́ nu ilé nípa.
Ọ̀rọ̀ ilé yín ló wọ aṣọ obìnrin.
Aṣọ obìnrin mọ̀ kọ́, aṣọ òrìṣà mọ̀ ni.
Ọ̀dà níṣó mẹ́.
Mò ń tẹ̀lé ọ.
Tèmi ti bá mi lé. Bàtà obìnrin kọ́ yìí.
Bàtà obìnrin dà?
Ọ̀rọ̀ lẹ́yìn náà ló wọ bíláàsì àbí?
Àyìnkẹ́, kí wàá ló ń sọ nísìnyí?
Mo wọ̀rí ìwọ kan jẹ́ kọ́ mi ó bọ́ mọ́tò gbé pamọ́ sínú ilé yìí lónìí tí màrí pa.
Àyìnkẹ́, ìgbọ́mọ̀ kankan nù lè ṣe bẹ́ẹ̀ mi àti ẹlájọ wà ń ta ẹ̀.
Àgbàtà mi.
Kí ni, Àyìnkẹ́?
Bóòlù ṣe máa ń parọ́ ojúkorojú báyìí náà?
Irú ojúkorojú bò?
Ta ló ní bàtà obìnrin tí ń bẹ nínú ilé sẹ́?
Ìmọ̀.
Ó sì lóòmù sẹ́lómi bá wa gbẹ́nu ilé ni.
Kò sẹ́lómi.
Bó wá ló ṣe lóòmù?
Tó fojú ara ẹ̀ wọnú ilé.
Àsọ̀wọ́.
Ó dà, ìjà tún padà wọnú ilé, já lọ sọ̀rọ̀.
Níṣó.
Àti ń wọnú ilé o.
Ta ló ń sọ fún?
Ìwọ náà ni à ń wọnú ilé àbá wọnú ilé.
Kí ló dé tákàn mi sọ fún mi pé òun fi style sọ fún yẹn kan pa àti ń wọnú
Ṣé bá a tún ti fẹ́ gba wájú jáde? Kíni kíni?
Ta ló tún fi style sọ fún pa àti ti fẹ́ gba wájú jáde?
Kò sí.
Ọmọkùnrin bá kí n tún wèrè lẹ́fà.
Àyìnkẹ́, wáyé tó ń ṣe báyìí.
Akàn mi ẹ̀tọ́ mi jẹ́ mo gbọ́ òórùn sex.
Òórùn sex.
Mo gbọ́ kankan mi lẹ̀kùn ẹ̀yìn.
Kò séyàn kankan bí ilẹ̀kùn ẹ̀yìn.
Gbọ́dọ̀ mi, fi mílẹ̀.
Àní ò séyàn bẹ́ẹ̀. Ó dà, mo ti fi ọ́ lẹ̀.
Gbogbo tó ṣe tilẹ̀ fi jóná lónìí ni ó.
So ti wá rí yàn bẹ́ẹ̀?
Má bí mi.
Àtúntì lọ bí front door àbí?
Gbọ́dọ̀ mi.
Ẹ̀hẹ́, kíni?
Ta ni ẹni tó nàárẹ̀ ti gbogbo movement wa?
Èmi ọmọ tí ìyá fọ̀jà àrùn pọ̀n.
Mo jẹ̀bi.
Ìnárètí movement wa fẹ́ nìkan.
Àṣírí yóò padà tún yàgò lọ́nà fún mi.
Àtúntì wọlé lọ́kàn. Kíni?
Gbàtà mi.
Kí ló ṣẹlẹ̀?
Bọ́ọ̀ ni bíláàsì obìnrin tí mo rí lẹ́lẹ́ yàrá ṣe disappear?
Wàhálà ìmọ̀.
Gbàtà mi, bọ́ sí ibi.
Àyìnkẹ́, nǹkan tó ń ṣe yìí lè sáré máa sọnù pálífà.
Kíta ni ó sáré máa sọnù pálí?
To whom it may concern.
Jẹ́ kí n wọlé.
Àyìnkẹ́, Àyìnkẹ́, ṣé wọ́n nìkan ni? Sórí báwọn arúgbó ṣe ń wò wá bíi nuisance, kí ló dé bá Àyìnkẹ́, please?
Kí ló dé tí wò fẹ́ jẹ́ kí n wọlé?
O ti wọlé tẹ̀mẹ́ta, sórí nǹkan kan bẹ́ẹ̀.
Kí ni mo?
Ẹ̀ sórí nǹkan kan bẹ́ẹ̀.
Aṣọ obìnrin tí mo rí inú ilé tó dédé disappear ńkọ́?
Omi ìbò rásọ̀ kankan nu.
Fi kidney ẹsẹ̀ pèsè gbàtà mi tó bá sọ ọ̀fọ̀.
Kí mo gbé kí ló jù?
Táyà.
Kidney bíbó.
Bros, ẹ jẹ́ pretend pípẹ́ yìí ní boyfriend mi.
Gbàtà mi, sílẹ̀kùn yẹn.
Ó ti yá ọmọ sí, ó yá wọlé.
Aṣẹ́wó burúkú.
Evidence owó tí mo ṣẹ́ dá, Àyìnkẹ́.
Gbogbo ẹ̀ ó tó fojú wọn.
Ah, bros, ẹ ṣé gan.
Tọpẹ́ rárá, ṣé bó máa fẹ́mi náà lọ́wọ́ kan?
Ìyẹn ló kéré jù. Side bo nílé yín?
Side ìfọkọ̀.
O ò lérè abẹ́rẹ́.
Yà ó súnmọ́ bẹ̀rẹ̀.
Òjé lèmi náà ń gbé.
Very close.
Ẹ jẹ́ lọ fún yín lọ́wọ́ kan straight.
Gbàtà mi, I'm sorry.
Ṣé bójú ẹ ti já àbójú ẹ ò tí ì jọ ń gbóná rà sọ́ọ̀tún ṣe bẹ́ẹ̀ mọ́.
Ìní ṣe bẹ́ẹ̀ mọ́.